Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà la gbé ka yín mọ́lé láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní tẹ́ ẹ ti ń gbọ́ wa tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé, a kí yín kú ojúmọ́. Ojúmọ́ aláyọ̀ òun náà lójúmọ́ tó mọ́ wa láà lónìí, òní ọjọ́ àánú. Gbogbo wa pátápátá òun náà lára àánú gbà. Gbogbo àánú eléyìí tí ó wà lọ́dọ̀ Ọlọ́run kó máa darí rẹ̀ bọ̀ lọ́dọ̀ tiwa o. Wọ́n ní téèyàn bá ti ń ṣiṣẹ́ kó sá máa tọrọ àánú, àánú nìkan òun náà lèèyàn lè rí gbà téèyàn ó rí jẹ pẹ́ títí títí tí. A kí yín káàbọ̀ sórí ìkànnì yìí, ìkànnì alára àgbàyídá, ìkànnì CP 89.1 FM, ìkànnì eléyìí tí ó ń lọ wájú tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn. A kí yín káàbọ̀ lórúkọ Ọlọ́run. Ìṣe aláwà ní ìlú Òkè ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣàlàáfíà òun lẹ́wà gẹ́gẹ́ báwa náà bá ti wà lénìí. A mọ̀ pé ojúmọ́ re òun náà ló mọ ẹ̀yìn náà tó rójúmọ́ re òun ló mọ àwa. A kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa, Àjímúná ròyìn. Àjímúná ńlá pè é ní gbogbo ọjọ́ ni láti ọjọ́ Monday títí di ọjọ́ Sunday, Monday to Sunday náà la fi máa ń ṣe ètò àjímúná yìí. Tẹ́ ẹ bá pàdé àwọn aago kan lénìí, ẹ pàdé àwọn aago kan lọ́la, bá a sì máa ń ṣe náà nù ní ìkànnì yìí torí tí náà ni o. Ẹ mọ̀ pé kétí yín ọmọ bá a di sí gbogbo àwọn nǹkan eléyìí tó bá ń lọ ní ìgboro ayé, òun náà làwa fi gbé ètò eléyìí kalẹ̀. Á dé Àbújá, á dé Kano, á dé àpò lórílẹ̀‐èdè Nàìjíríà nítorí yín ni. Ẹ̀yin ṣàjókòó sínú yàrá yín káwọn máa gbé yín rìnrìn àjò. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣetán náà láti máa lọ síbi iṣẹ́, ẹ̀yin sá ti ti earpiece, ẹ fi bọ etí kẹ́ ẹ ra máa lọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jáàmù. Ẹ̀yin tẹ́ ẹ jáde ńlé láàárọ̀, ẹ̀yin náà lẹ́ wọlé lálẹ́ o lágbára Ọlọ́run. A kí yín káàbọ̀ lórúkọ Ọlọ́run. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi lórúkọ ẹnì kejì mi.
Ẹ yára lẹ mọ̀ káàárọ̀, ẹ̀kọ́ ojúmọ́, ẹ̀kọ́ ojúmọ́ mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Àkó àjíòde tòní lágbára Ọlọ́run, òní ọjọ́ àánú, àánú yóò fi lé wa ṣe bùgbé o. Gbogbo ohun tá a wá ti ń rò kàn tó wà lẹ́mìí wa, tá à ń retí orí Ọlọ́run sí, tá à ń retí pé Ọlọ́run ò sì wá rántí tèmi náà, ìwọ tó rántí lágbájá, bóní ṣe wá jọjọ́ àánú, Ọlọ́run yóò fi òní yóò fi bí ayé wa wò lágbára Ọlọ́run, ìrí ó sì wá wa rí o. Ẹ wò ó, Ìtúró Olúwa ọmọ Adéǹjì náà ló kọ tèmi. Ẹ sì mọ̀ bá ṣe máa ń ṣe ní gbogbo ojoojúmọ́ báyìí pé bá aago 7 bá ti lù, ìròyìn àjímúná òun náà ni ètò tí ó máa lọ ní ìkànnì wa lágbára Ọlọ́run. A tún ti wà ń bẹ̀ láàárọ̀ yìí. Etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di o, ojú eléyìí tẹ̀ fi ń wò wá lójú òpó Facebook bákan náà kò ní fọ́. Ẹ ṣé o, ẹ ga tíṣi káwa náà lè ganu kà á nírọ̀rùn.
Bí ó ṣe àwọn kókó kòkó kókó eléyìí tí ó jáde nínú ìròyìn, òun náà ni a mọ̀ mú wá sí yín ní etí báyìí. Bí ó ṣe láì rárá dá dúró, ẹ jẹ́ kémi ó mú kókó eléyìí tó jẹ́ àkọ́kọ́ tí màá mú láti inú ìwé ìròyìn Vanguard, òun náà máa ti mú o. Níbẹ̀ ni ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè yìí wọ́n ó yí ojú padà tí ẹ bá tètè tẹ́ ẹ bá tètè ṣe kínni. Ìwé ìròyìn Vanguard yóò sọ fún wa ò tá a bá dénú ẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ní kókó àkọ́kọ́ eléyìí wà níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ààrẹ Tinubu ló mà ti ṣe ìpàdé alátìlẹ̀kùnmọ́rí kan ṣe pẹ̀lú Òbórèwòrè láàrin gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tó ń jà ròyìn pé ó kò ní ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti mú ìròyìn ọ̀hún síta.
Àtíkù ti sọ fún àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó lé mi ò fẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ o, ẹ mọ̀ gbọ́ gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ń sọ inú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà mo sì wà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Ìwé ìròyìn tó kà òun náà ń bẹ lọ́wọ́ tèmi náà bọ̀ ń gbà tó ti mú un jẹ́ kémi náà gbé ojú mi kí n gbé kúrò lápá abẹ́ òun. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà níbi tí ìròyìn ti ń sọ wípé àwọn abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Delta àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí ó tó 21 tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nọ́mà ti ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Delta tí wọ́n sì ti ya sínú ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí wà. Níbẹ̀ ni gómìnà Sule ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé kò sí ọ̀nà kí orílẹ̀-èdè Nàìjíríà kó di ẹlẹ́gbẹ́ òṣèlú kan.
Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Gómìnà Sule ọ̀hún náà ní eléyìí nínú ìwé ìròyìn The Nation náà sì ni tí ó ti sọ wípé ẹ wò ó, lẹ́yìn ìgbà tí n bá ti parí ìṣèjọba mi gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Nasarawa tán, ẹ wò ó, iṣẹ́ wẹ́dà mi, ìyún iṣẹ́ jórinjórin ní mọ̀ padà sí. Gómìnà náà ló sọ̀rọ̀ ọ̀hún léde o nínú ìwé ìròyìn The Nation náà mo ti mú ìròyìn ọ̀hún síta.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà níbẹ̀ ni ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé bí àwọn ènìyàn bí wọ́n ṣe kùnà láti jàn yọ nínú ìdánwò JAMB eléyìí tó lọ yìí, òun náà ni pé àwọn ìlànà eléyìí tí àwọn èèyàn tí wọ́n fi máa ń gbé òrìjó tẹ́lẹ̀, ó dàbí ìgbà tó jẹ́ pé àwọn ìlànà táwọn gbé kalẹ̀ ó ti ń ṣiṣẹ́ o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mà tún ti gbé òfin tuntun kan kalẹ̀ wípé wò ó, lọ sẹ́wọ̀n oṣù 6 kó lọ́ọ́ fi ṣòkòtò péńpé roko ọba, àbí kó sanwó ìtanràn eléyìí tó jẹ́ 250,000 látàrí àwọn tí wọ́n máa ń ṣe àwọn eré ìdárayá kan ní ẹ̀gbẹ́ lẹ́sẹ̀ títì tí wọ́n mọ̀ fò pẹ̀lú àwọn okùn kan. Wọ́n ní wò ó, ó ti di òfin nípínlẹ̀ Ọ̀ṣun báyìí o, lọ sí ẹ̀wọ̀n kó lọ́ọ́ fi oṣù 6 kó lọ́ọ́ fi jẹ̀wá ń bẹ̀, àbí kó lo 250,000 kó fi gbára rẹ̀ síta. Òun ni ìròyìn ọ̀hún sọ nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Jandor ló ti ń jó di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ alátakò gbogbo wọn náà ní wọ́n mọ̀ tí ń fẹ̀yìn lù gànà látàrí bí ààrẹ orílẹ̀-èdè yìí bí ó ṣe wọlé sọ bí elékùọ́ lọ́dún 2027. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà níbi tí kábíyèsí ọba ìlú Èkó tó mà ti bu ẹnu àtẹ́lu àwọn tó ń wá owó òjijì, owó pápápá, tó ń fi ọ̀nà ẹ̀bùrú eléyìí tí wọ́n fi ń wá owó lọ́nà tí ò tọ́. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ ìwé mímọ́ Bíbélì àti ìwé mímọ́ Kùránì fún yín, tó sì sọ pàtàkì kí èèyàn jẹ́ olóòótọ́ kó sì ṣiṣẹ́ takuntakun. Ọba àti ìlú Èkó òun ló sọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ẹgbẹ́ òṣèlú PDP, Labour Party, wọ́n mọ̀ ti kú ní ìpínlẹ̀ Anambra. Ẹni tí yóò jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ìyẹn níbi ètò ìdìbò tó ń bọ̀ ní ìpínlẹ̀ Anambra, Ozigbo, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Fubara ṣe ìbálàjà láàrin àwọn ìjà eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Rivers. Ẹni tó ti fìgbà kan jẹ́ olùdíje sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tẹ́lẹ̀ ló rọ Fubara. Onídàkùn ṣe ìbálàjà, jẹ́ kí aáwọ̀ lọ, ẹjọ́ dohun àfihẹ́yìn. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹnìkan tí òun náà ti ṣiṣẹ́ fún igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Àtíkù, ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ìbẹ̀rùbojo ó ti bá wọn ní Aso Rock látàrí bí Àtíkù ṣe ń gbìyànjú, bó ṣe ń gbìmọ̀ràn láti kó ẹgbẹ́ àwọn tí wọ́n ó jọ lé ààrẹ tó wà lóróyè, bí wọ́n ó ṣe lé wọn kúrò lóróyè yẹn, ìyẹn coalition. Wọ́n ní ìbẹ̀rùbojo ó mọ̀ ti wà ní Aso Rock. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ìwé ìròyìn Punch náà ní ìròyìn eléyìí wà níbi tí àwọn àjọ EFCC tí wọ́n ti mú, tí wọ́n ti fi ìwé pe Ìyábọ̀ Òjó pé ó yá, wá wá wí tẹnu rẹ níbi ìgbéyàwó ọmọ rẹ. Ẹ̀yin náà ń ná dọ́là dọ́là, ẹ̀ ń towó mọ́lẹ̀, ẹ̀ ń ṣe owó báṣubàṣu. Àwọn àjọ EFCC ló fọ̀rọ̀ yìí léde nínú ìwé ìròyìn Punch náà mo ti Punch ẹ̀ síta.
Tó ń kálukú ní ọba.
Ní Nàìjíríà tá a wà yìí.
Aláì èèyàn jójú ẹlẹ́sìn rìn wájú mi nísìn ilé náà kankan tí èèyàn bá jó, inú ẹ̀ dùn ló fi ń jó.
Transfer ló kún báyìí sí.
Ok, sọ́nà máa ń ná transfer fẹ́ tí ń jó ni.
Ah no, yóò gba transfer.
Wọ́n tó bá ń jó, inú ẹ̀ ló dùn o. Mi lè náwó tí wọ́n fi máa sọ pé EFCC ń wá mi o. Olúwa ẹ̀ tí ń forí pamọ́ tẹ́lẹ̀. Kí ló dé sọ̀rọ̀ mi pin?
Ọmọ jẹ́ olóore lọ bẹ́ẹ̀ kó olóore ń gbọ́ lára ẹ̀.
Sọ̀rọ̀ mi pin ni kò sì tọ́ sí ọ lẹ́nu. Ó tọ́ ẹni gbogbo kó yáwó arókè, kò tọ́ sí ọ lẹ́nu.
Mo ti jẹ páì, mo ti jẹ pẹ́ oníṣíkì ilé sòdodo mọ́.
Èmi kọ́ mo sọ o.
Ah, no, mo tètè túra mi ni torí ẹ̀yin ilé ìbá ti ṣiṣẹ́ lórí rédíò báyìí, ẹnu yìí ò ń bò.
No, èmi kọ́ mo sọ o.
Bẹ́ẹ̀ folúwẹ̀.
Ṣe program ó ti níbi táwọn àwọn tó bá kàn gẹ́ẹ̀tì ní òṣèré, ah, ìtura ní ń bá wí, ìtura ní ń bá wí.
No Sọ bẹ́ẹ̀, sọ ma pé ní ìsìn mo ní ìnáwó mọ́ pé mo ń forí pamọ́.
Ẹ̀yin ará
Ìwọ wá wò mí bí ìgbà tó rò mí pin.
Òwúrọ̀, ó ti yé mi o.
So Ó sì yẹ, ó yẹ ẹni gbogbo kó rò mí pin.
Mo jẹ sí mo jẹ fẹ́ orí títì lánàá, èyí wá wọlé.
Ẹ wo gbogbo àwọn mọ̀lẹ́bí ọba Síjúwadé Ọ̀ọ́ni Okùn Adé Síjúwadé, òun náà ni wọ́n ti ṣe ìrántí ọdún 10 eléyìí tí bàbá náà tí wọ́n ti tẹ́rí gbà sọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn yìí wà, ó sì jẹ́ ìròyìn eléyìí tí kò dùn mọ́ni nínú, níbi tí wọ́n ti ní obìnrin kan òun ló mà lọ sórí ẹ̀kọ́ lórí igi kaṣú kan ní ìpínlẹ̀ Anambra, tó sì ṣe bẹ́ẹ̀ tó jẹ́ Ọlọ́run pè. Nínú ìwé ìròyìn Vanguard náà mo ti fa ìròyìn ọ̀hún síta.
Wáyé àti àwọn ìròyìn míì, òun náà ni a mọ̀ mú wá sí etí gbọ́ yín ò tí náà kàn ní pé kẹ́yìn ẹ̀ ṣàjókòó kí àwa iṣẹ́ táwa gbà òun náà ni pé káwọ́ ó mú wá sí etí gbọ́ yín, kẹ́yìn ó sì gbọ́. Ẹ wá gbọ́ o, ẹnu tá a bá fi kà á etí bẹ́ẹ̀ náà ni ẹ fi gbọ́ yín. Tá a bá ti kà ẹ má ṣe bí ìgbà tẹ́ ẹ gbọ́, torí tí wọn bá kọ́ kí làwa fẹ́ débẹ̀ fún. Tiyín náà ni pé kẹ́yìn ó bá wa gbọ́, tẹ́yìn náà bá sì ṣetán tẹ́ ẹ fẹ́ bá wa dá sí i, ní tá a bá wa ti kà á nù ìwé ìròyìn, ẹ rí i pé à ń dàrẹ́ tí yín lọ nù ìwé ìròyìn kọ̀ọ̀kan tí ń gbé yín. Tá a bá ti á wá kà òní kẹ́ ẹ bá wa dá sí i. Eléyìí tá a bá ti kà, ẹ má wulẹ̀ dá sí i rárá. Mo á gbọ́ròyìn kan ní orí rédíò kan, ẹ wá opportunity láti wọlé ń bì ìbílẹ̀ tí wàá fẹ́ sọ ìròyìn.
Kò sáyè o. Ibi kọ́ ni sílò yín o.
Kò sáyè o, kò sáyè. Sẹ́ gbọ́, ẹ ṣeun. Bí ó ṣe ẹ̀já wọnú ìwé ìròyìn Nàìjíríà, ìwé ìròyìn Vanguard, òun náà ni màá ti mú kókó àkọ́kọ́ eléyìí tí ó jáde láàárọ̀ yìí. Níbẹ̀ ni ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ni wọ́n ti ń ṣe kìlọ̀kìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́ ni kíni. Àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá òde yìí náà ni wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ ìyẹn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ tètè wá ojútùú ìyẹn sí ètò ààbò, àìṣètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa gbé ìgbésẹ̀ lọ́wọ́ ara wọn. Eléyìí ó sì ti lè fa kí orílẹ̀-èdè kí ìdààmú dààbò kó wáyé lórílẹ̀-èdè tírú rẹ̀ bá ti ń ṣẹlẹ̀. Eléyìí náà ló wáyé o níbi ọjọ́ kan eléyìí tí ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Godswill Akpabio tó sọ fún àwọn akẹgbẹ́ rẹ̀ wípé ètò àìlétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ó ti àfà báyìí tó fi jẹ́ pé ètò ọrọ̀ ajé òun náà ó ti ń fi ẹ̀gbẹ́ wọn gírí. Ó ní lórí ọ̀rọ̀ yìí náà ni wọ́n wá ń sọ tí àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin tí wọ́n wá dáhùn tí wọ́n sì ní ẹ wò ó, ó ti á tó àkókò báyìí láti jẹ́ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n mú ojútó ibi tí bàtà ti ń ta àwọn ọmọ orílẹ̀-èdè yìí lẹ́sẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò. Kó tó dìgbà yìí náà ni wọ́n ní.